A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam.
Àti mọ́sálásí ìsàlẹ̀ kòtò àti mọ́sálásí òkè kòtò, kò sí tọ́lá àwọn ilé díẹ̀ náà lọ. Ilé àfàsàlẹ̀ kòtò lọ́la òkè kòtò. Àṣé bá àfàsàlẹ̀ kòtò bá rí pé àbá àwọn orí bákan, wọ́n rí bákan, ó rí wí àbí ò rí wí? Àmọ́ olúńṣekú àfàsàlẹ̀ kòtò di olúńṣekú náà ni mọ́sálásí yẹn fi kú ògbó ti rí tẹ́lẹ̀. Bàbá àtàná ọkọ mọ́sálásí yẹn yàtọ̀ sí bó ti rí tẹ́lẹ̀ pẹ̀lú fẹ́rẹ́. Àbábàlẹ̀ kòtò lọ́sọ̀ọ́ di páànù, àbábàlẹ̀ tó jókòó yìí òun lọ́sọ̀ọ́ di páànù, ń wọ́n sì wáyá lọ́ba tó sọ́ di búlọ́ọ̀kù. Àṣewò sínú ẹni táwé pé bí sàmá wà làdùn. Torí náà mọ́sálásí ìsàlẹ̀ kòtò náà rèé o, ibẹ̀ láti wá bẹ̀rẹ̀ rádárásà Darul Ulum, ibẹ̀ lábẹ̀rẹ̀. Ọba ló pè mí wá wípé àwọn àfa aláwọ̀ ń fẹ́ mọ́sálá, wọ́n ń fẹ́ lé kéwú ọba yìí. Àwọn sì ní àfa púpọ̀, àmọ́ òun tún lẹ́nìkan lẹ́yìn odi tí tiẹ̀ tún fẹ́ dàbẹ́ ní igbó rí bákan. Ẹ lọ́ọ́ wò méjèèjì tẹ́ ẹ bá fẹ́. Ẹ máa bá wà wò wọ́n bá ní kì í tí ó wà lágbègbè àwọn ń fẹ́ wẹ̀ ọwọ́ àtẹ̀rẹ́ sẹ́sẹ́ ń pé tó máa bọ̀ làbá tó wá ń pé làbá títí bí ìṣe àkọ́kọ́ ilé tó kátó ra lẹ̀. Àwọn ará lẹ̀ tó àwọn kan ò dé wọ̀ wípé bàbá àwọn ló kó àfa àlímì ló gbé àjẹ àfa àlímì àwọn ọ̀gbálẹ̀ náà lọ́wọ́ wa. Tó làbá ní ṣé bó ti rí mi ní àwọn bí sàmá wà làdúró. Wọ́n yẹ bàbá àlímì ọ̀gbẹ́ kankan wá wá tó fi gbalẹ̀. Kéwú àtẹ̀sìn ló gbé wá ló fi gbalẹ̀. Kéwú náà ní wàá gbalẹ̀ lẹ́yìn wá lé kéwú jáde nítorí ẹ̀kọ́ lóyún. Kí lẹ́ẹ̀ máa jẹ́ bí sàmá wà làdúró. Àwọn bàbá dáadáa wọ́n bí nǹkan kí nǹkan lẹ̀. Bí ọba jẹ́ bẹ́ẹ̀ ọ̀sàlágà, bí ọba jẹ́ bẹ́ẹ̀ já mi. Àbá àlè ló gbé àjẹ ẹnìkan ló gbàjẹ́ àbá àlè, ẹnìkan ló gbé ní àbá àlè, àbá àlè wà bò ńlẹ̀. Àbá àlè ní bẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n bá lẹ̀ lọ́dọ̀ àwọn onílẹ̀ ọ̀pá ni wípé àfìsí lọ́wọ́? Èyí ò bẹ́ẹ̀ kọ́mọ bẹ́ẹ̀. Ọ̀dà náà kò burú, bàbá tó bá fẹ́ lọ wálẹ̀ wò mí, wọ́n mọ̀ tó máa lé wa kiri ibi àtìbẹ̀rẹ̀ lé kéwú kápadà bẹ́ẹ̀. Mọ́sálásí àbá àtàlẹ̀ kò tó kápadà bẹ́ẹ̀. Mọ́sálásí àfá tó gbé mọ́sálásí àfá àlímì kápadà bẹ́ẹ̀. Lára tó wá padà. Lára wá pé gbogbo ẹ̀yin ọmọlúwàbí ẹ̀ràn wá lọ́wọ́. Ká sọ bí yìí di ilé kéwú padà kó sì máa jẹ́ mọ́sálásí ẹ̀ tí ń jẹ́. Nínú mọ́sálásí náà láti kéwú. Nínú mọ́sálásí ànábì ní Sẹ́yìn Bákàrí ti kéwú jáde. Ìní Sẹ́yìn náà Umaru ti kéwú jáde. Gbogbo ọ̀rọ̀ sàbẹ̀ mọ́sálásí ànábì náà ni wọ́n ti kéwú jáde. Nínú mọ́sálásí ànábì ní gbogbo ilé tí wọ́n àkọ́kọ́ ti jáde. Àwọn àbúrò àwọn àbúrò rà àwọn kan àjòkó lé kéwú mọ́ lọ lé. Àwọn alùsùnfà káànábì yọ mọ́sálásí tọ́yọ àyè wọn ńbẹ́ńbẹ́ ibẹ̀ làwọn bá àti jókòó Mẹ̀dínà. Ẹ̀yin onílé ńkọ́ mọ́sálásí lẹ́mọ̀ gbé ilé tí ó lẹ́mọ̀ gbé ní ẹ̀sìn sí fún wọn, wọ́n sì ṣe yàrá fún wọn ńbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí ẹ̀ máa gbé rẹ̀ bí sàrà àbájá ẹ̀ máa fún wọn. Bí ọ̀rọ̀ tó kan bá ti dé báyìí náà bá ti pé àyà dé, àwọn ayọ̀jú báyìí àyà dé wọn á gbọ́, wọn á lọ jókòó, wọn á máa ha. Àdìsí dé, wọn á jókòó, wọn á máa ha. Gbogbo àtúntò kó bẹ̀ àwọn lọ́tọ́jú ìsìlámù fún wa, àwọn lọ́lójú wọn tó ọ̀rọ̀, àwọn ni wọ́n sọ pé níjọ́ tí ọ̀rọ̀ jẹba ètò ìyanu fọ́tò tó. Alhamdulillah. Àwọn padà sí àfa ń ṣe wá sí rẹ̀ tí ń ṣe tó jòkó bá níjọ́ aláàjì tí wọ́n ṣe olóògbé sálàjì. Àwọn ti di wọn, àwọn ènìyàn ti gbàgbé pé wọn ò sí wọn àwọn ṣe ń jọ àlàmísì, wọ́n ṣe láàbà látàrí, wọ́n ṣe ń jọ kiri aláàjì mọ́sálásí àfàsàlẹ̀kọ̀tò wá sí àfàsàlẹ̀kọ̀tò aláàjì ni. Alhamdulillah. Tọ́lọ̀ ní káwọn bàbá Kí wọ́n fi dáadáa rẹ̀ kí wọ́n jẹ́ ní màmá wà lọ́dún. Àti ní màmá wà lọ́dún. Inú ní màmá wà lọ́dún ní Gàzálì wà fáwọn tọ́tẹ̀. Ẹ Ọlọ́run ẹjẹ́ orí bẹ́ẹ̀ fáwa náà o. Ọlọ́run mẹ́sàn-án alálàjẹun o. Nínú ní màmá wà lọ́dún làpá Muhammad yìí wà. Ọmọ ọmọ àbá mi gọ́rẹ̀ ní màmá wà lọ́dún àfáà ni. Nígbà tí wọ́n pa mí lẹ́yìn ní ẹ̀ka ọlọ́mọ akéwù tí wọ́n bá jọ́ máa kéwù ta ní ọjà ha, tí wọ́n bá jọ́ máa kéwù tí bígọ́ rẹ̀ ọmọ bígọ́ rẹ̀ tí tọ́jà fa, tí bàbá rẹ̀ já fa, tí bàbá rẹ̀ já fa, tó wọ́n bá jọ́ máa kéwù ọ wá sá ẹni tọ́jà ha yìí. Bàbá bígọ́ rẹ̀ kéwù lè ó gbé kéwù ẹ̀ dé ní kúkú ni kéwù lè.
Jọ̀wọ́, ṣe àkíyèsí láti subscribe, fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatulahi.